A kú oríire, ọmọ Yorùbá. Lẹ́yìn tí Ìrù Ẹkùn dé, ìròyìn ayọ̀ bá bẹ̀rẹ̀ sí ní gbòde kan. Ọmọ Yorùbá, ṣé mi sọ fún yín? Mo ní Ìrù Ẹkùn ò ṣeé fọwọ́ bò, Ìrù Ẹkùn ò sì ṣeé tẹnu àbùkù lù, torí pé kí ni? Bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tábà rẹ́rìn kaná rẹ́rìn, ẹ mú ẹ kì í ẹran bí rẹ̀ kọ́ chàchàchàchà, ládéládé ládé, Aláàfin ò ládé, adé aládìkún la gbà fáláàfin. Ọmọ Yorùbá, dídé tí olóyè dé yìí, gbogbo àwọn security agent wọ́n súra kì káwọn, wọ́n mú iṣẹ́ wọn lókùnkúndùn. Wọn ò fẹ́ jẹ́ kí ó jẹ́ pé olóyè Sunday Igboho nìkan ló máa wá kọ́ àwọn oníṣẹ́ àwọn, ló máa wá máa gbé victory wá. Lẹ́nu ìgbà tí Ìrù Ẹkùn fi dé yìí, a lot of success has been recorded. Tẹ́ bá gbà mí gbọ́, màá sọ méjì àbí mẹ́ta fún yín. Ọmọ Yorùbá, a kú oríire. Ìrù Ẹkùn dé, ìrọ̀rùn dé. Ìrù Ẹkùn dé, àlàáfíà dé. Ìrù Ẹkùn dé, ìfọkànbalẹ̀ dé. Ó jẹ́ kẹ́ mọ̀ pé ọmọ Adéyẹmọ ò ní èèrà tí ó lọ mọ́nú. Ohunkóhun tẹ́ bá gbọ́ lẹ́nu ọmọ Adéyẹmọ, there are more to it. Ọmọ Yorùbá, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ti múṣẹ́ wọn lókùnkúndùn. Wọ́n mọ̀ pé olóyè ò gbọ́ kankan. Kò bá jẹ tẹ́rọ̀rì tó lóye bá yí, tó lóye bá rí ọṣẹ́ ti yí ẹ, òun lọ ṣẹ̀wọ̀n nìyẹn, àbí kíjọba lọ fẹ̀yẹn ti àgbá or whatsoever. Ẹ lè expect kí máa fi gbẹnu sọ̀rọ̀ níbi tá a wà yìí. Ọ̀dọ̀ ọlọ́pàá ni wọ́n lọ tó bá ti mú wọn. Now, ọmọ Yorùbá, àṣírí senior special adviser to the governor, àṣírí ẹ̀ ti tú, ọwọ́ ti tẹ̀, tó jẹ́ pé òun gangan ni the main bàbá àṣàlẹ̀ cabal planner sponsorer lórí bí àwọn Boko Haram, Fúlàní terrorists, bọ́n ṣe ń jí àwọn èèyàn gbé káàkiri. Ẹ̀yin ọlọ́pàá, ẹ kú iṣẹ́. Ọlọ́pàá Nàìjíríà ṣe gudugudu méje àmẹ́fà. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ olóyè Sunday Igboho náà tó jẹ́ kó mú iṣẹ́ wọn lókùnkúndùn. Lẹ́gbẹ̀ẹ́ kan, a tún dúpẹ́ lọ́wọ́ Governor Ṣèyí Mákindé, torí pé wọ́n ṣiṣẹ́ kan, wọ́n ṣe kankan yàtọ̀ sí tí mo kọ́ fẹ́ sọ yìí. Màá tún wá sọ kejì náà. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ọwọ́ ti tẹ ìkan náà àwọn senior special adviser to the governor, tó jẹ́ pé àwọn gangan lolórí burúkú tó incarcerate, bó ṣe ń jíyàn gbé, tó ń fún wọn ní information: ibi nìkan ti dúró, ẹ má débí, ẹ débí, ibẹ̀ yẹn ni kẹ́ gbà, ẹ ṣe báyìí. Tí gómìnà bá wo báyìí, ẹ̀yẹ gba báyìí. Tí gómìnà bá ti ń wo báyìí, màá sọ fún yín kẹ́ gba báyìí. Ọwọ́ ti tẹ̀ ẹ́. Mo sọ fún yín, mo ní àbí tíjọba ò bá fẹ́ ṣiṣẹ́, tí security ò bá fẹ́ ṣiṣẹ́ lókù. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ olóyè Sunday Igboho, torí pé kí ni? Àwọn náà ṣe gudugudu méje àmẹ́fà lórí àwọn successful report tẹ́ ń gbọ́ yìí. Ọmọ Yorùbá, nígbà tọ́wọ́ tẹ senior special adviser yìí, gómìnà ní kó máa gbé lọ ilé ẹjọ́ straight. Ó ní kó tẹ̀ ọ́ kó parade wèrè. Ǹjẹ́ mo tó bá yẹ̀ jẹ́? Torí ẹ̀ mo máa ń sọ báwọn èèyàn pé ilẹ̀ Yorùbá tẹ̀ ń wò yìí, ó ṣòro bá jà. Ilẹ̀ Yorùbá, ó ṣòro kọjú ogun sí. Tó bá jẹ́ pé ilẹ̀ Haúsá nìkan làwọn olórí burúkú ti ń ṣe kínní wọn, Yorùbá lè má dá sí. But ohun tí Yorùbá bá ti dá sí tó jọ mọ́wọ́ àwọn nǹkan báyìí, ọṣẹ́ ti wọ̀, ìlọra lọ jáwọ́. Torí ẹ̀ lẹ́rìn ọ̀pọ̀lọpọ̀ yín ṣe ń pa mí. Ẹ Ìgbòho kẹ̀, Ìgbòho lẹ́mìí ẹ̀ ṣèbẹ́gbọ́ tí bọ̀dà yín l'Amẹ́ríkà, Almoruf, ẹ̀mí Ìgbòho kó, ẹ̀mí Ìgbòho ṣe kinní kan, ẹ̀mí Ìgbòho ṣe kinní kan. Mo fi jáde fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń pè mí, tí wọ́n ti ń bẹ̀ mí látọjọ́ yẹn. Mo sì ń receive call up till alẹ́ àná.
Tó ń bẹ̀ mí, màá má bínú, nǹkan Almoruf sọ yẹn kó lè má mí ní ẹ̀ bẹ́ẹ̀ kíní kan kìnì kan lásìkò tá a wà yìí, kẹ́nìkan wá fẹ́ máa kóyàn Ìgbòho kéré. Ohun tí ikún gbọ́ tétí ẹ̀ fi di, ẹni á gbọ́ jù bẹ́ẹ̀ lọ. Ṣàngó á pa bàtà, á pa jọ̀wọ̀jọ̀wọ̀ etí ẹ̀, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wá tó ń torí Ìgbòho pọ́n yín lé. Kí ni chance yín? Ẹlòmíì náà, ẹ̀yin tẹ́ ń pe ayé kan tẹ́ ẹ̀ tó yìí, tẹ́ bá pàdé àwọn àtàjọ́ mọ́ Ìgbòho one on one, ẹ máa tọ̀ sára ni. Tá bá ń pọ́n yín lé, tá à ń gbé fún yín, tá à ń ṣe gbogbo ẹ̀, ẹ mọ̀ bára yín o. Tí Mass B bá káwọ́ sókè fèèyàn, tó bá ṣe tó á lé, ó kàn pọ́n lé ni, kò ṣe é nítorí owó. Èmi ara mi ni mo sọ mi sẹ́lòmíì o. Bí you anybody bá ṣe tó á lè fún ẹ, mo kàn fi pọ́n ẹ lé lásán ni. Kò ṣe pé bóyá mo fẹ́ gbowó àbí nǹkan kan. Ebi ò pa mí, mi ìlú ebi ò sì pa mí. Ọmọ Yorùbá, kí lorúkọ ẹni tó mú yìí? Níbo ló ti mú ẹni tí mò ń sọ yìí? Wọ́n mú ní Katsina State. Ṣe gbọ́dọ̀ jìn, wọ́n mú ní Katsina State. Èṣù ló ṣe é. Ṣe mọ̀ pé tí èṣù tí ó bá tí ṣe ẹni tó yẹ kó ṣe, ó sì ń pa àwọn èèyàn kan lọ́wọ́ ni, ó sì ṣiṣẹ́ pẹ̀lú ikú lọ́wọ́ ni. Tí kò bá tí pa ẹni tó yẹ kó ẹ, ikú sì ń pa àwọn kan lọ́wọ́ ni. Tó bá pa àwọn yẹn tó ń bọ̀ lọ́dọ̀ ẹ̀, ẹni tí ṣe ṣe tó yẹ kó dé bá, tó bá tí dé bá, òun náà la máa fọwọ́ ẹ̀ máa sún mọ́wájú. Senior special adviser to the governor, ó wá òkú ọ̀nà ti arrive, ó wá fi ó fiṣẹ́ lẹ̀, ó fẹ́ lọ du House of Rep ní Katsina State. Meanwhile, àwọn ọlọ́pàá Katsina State, torí gómìnà àti position tó wà ni wọ́n ṣe wò látijọ́ yìí, kò mọ̀ pé wọ́n mọ̀ òun, kò mọ̀ pé wọ́n mọ̀ òun. Ó ti gbilẹ̀ nínú nǹkan tá à ń wí, ó ti gbilẹ̀ kọjá bẹ́ẹ̀, débi pé tí wọ́n bá ṣèkọlù 10, ọwọ́ ẹ̀ wà nù mẹ́jọ tàbí mẹ́sàn-án gan, tí ó bá ṣe gbogbo ẹ̀, ọwọ́ ẹ̀ wà ńbẹ̀. Táwọn kan bá ambush governor, táwọn kan bá ambush àwọn sójà, tó bá ṣe anything, tó bá ambush ẹ̀mẹwàá, ọwọ́ ẹ̀ wà nù mẹ́jọ àbí mẹ́sàn-án. Ó dẹ̀ jẹ́ special adviser to the governor. Wọ́n dẹ̀ ń jíyàn gbé nínú, wọ́n kóbìnrin, wọ́n kó ọkùnrin, wọ́n kó àwọn ọmọdé, wọ́n sì fọwọ́ gómìnà wọ̀. Ṣe rí lẹ́sẹ̀kẹsẹ̀ tó jáde fún House of Rep báyìí, tó resign as senior special adviser, bam, senior special adviser on community rural kìnìkan kìnìkan, ẹni tó yẹ kó bá nídìí bínú ìlú àṣẹ máa dùn, ẹni tó yẹ kó bá nídìí bí community ṣe máa tò, ẹni tó yẹ kó bá nídìí bí àlàáfíà ṣe máa jọba ní community, òun ló tún kógun ja community, òun ló tún rán wọn kó lọ pa wọ́n ńbẹ̀, òun ló rán wọn kó lọ jí wọn gbé níbẹ̀, òun ló rán wọn kó lọ sí school, kó lọ sàwọn ọmọ ọlọ́mọ ṣàkàṣàkà. Ó ní ṣoríire. Ọwọ́ ti fẹ́ o, kó má dàbí pé màá bí gbogbo ohun tó ń sọ látàárọ̀ o a evidence, màá fẹ́ evidence wọ̀nyí nísìn, gbogbo àjọ máa rí sójú. Eléyìí ṣe pé wọ́n ní àbí má yẹ kí wọ́n gbọ́, kò sí tó ń jẹ́ má jẹ́ kí wọ́n gbọ́ níbẹ̀. Ẹ wò kí lẹ́yìn tí wọ́n kọ yìí, wọ́n ti sọ di X nísìn torí pé ó ti dèrò ẹ̀wọ̀n. Kò dẹ̀ sí governor ẹ̀ dẹ̀ sọ, ó ní kí anybody má dárúkọ òun sí, ó ní kí anybody má dárúkọ òun, kó gbé lọ ilé ẹjọ́ straight. Kò kọ òun, òun ṣe terrorist, òun ò lówó lọ́wọ́ nínú terrorism, òun ò mọ̀ kankan, so kọ́ má kó bá òun, kọ́ má borúkọ òun jẹ́. Ó dà pé governor yẹn sì ń lọ lẹ́ẹ̀kejì mi mọ̀, but governor yẹn yarí bí akówárápá, ó yarí débi wípé commissioner of police gan ò lè dárúkọ pé SSA to kìíní kan governor. Kí lọ́kọ̀ọ̀kọ́ ọkọ̀ọ̀kọ́ ex governor, ex governor senior adviser, wọ́n dárúkọ governor yẹn. Kódà gan later later lọ́sẹ̀ wá dárúkọ state, wọ́n dárúkọ state ẹ̀, torí governor yẹn yarí débi pé ẹni tẹ́ bá ti mú ẹ pa, ẹni tó bá ti ń jíyàn gbé, ẹ ṣe bá gbọ́ fẹ́ ṣàwó fún, kò kọ́ ń tó bá rí ìyá òun kọ́ pa, tó bá rí bàbá òun náà tó ń dàgbù tó ń jíyàn gbé kọ́ pa.
Just like order tí Plateau State governor náà give. Ó ní anybody tó bá ti rí tó bá jẹ́ jàǹdùkú, ẹ pa on sight. Bẹ́ẹ̀ bá yẹ rí báyìí, ẹ yìnbọn pa. Kò sí pé ẹ fẹ́ mu àbí tẹ́ bá ti rí bára wọn ní, ẹ yìnbọn pa lẹ́sẹ̀kẹsẹ̀. Minus one. Olórí burúkú Sultan àtàwọn karambani ẹgbẹ́ ẹ̀, wọ́n bá governor ẹ̀ fa wàhálà pé báwo lè máa give order bẹ́ẹ̀ yẹn, pé kó máa pa àwọn ọmọ àwọn on sight. Tó bá jẹ́ tó fẹ́ sọ̀rọ̀ ẹ̀dá nìkan, tó bá jẹ́ ètò ẹ pé alálàáfíà ni, pé kò ń ṣe gbogbo wọn ló jẹ́. Can you imagine? Gbogbo alágbá àwọn kọ̀ọ̀kan tí Gumi ti sọ síwájú náà, ó náwọn Fúlàní terrorist, kò ń ṣe gbogbo wọn ni wọ́n jẹ́ jàǹdùkú, kò jẹ́ ṣe gbogbo wọn ni wọn kì í understand nǹkan tó bá ń ṣẹlẹ̀. Ó ń sọ bíi pé ó ń sọ̀rọ̀ àwọn èèyàn gidi, ẹ̀rín dẹ̀ ń pa mí, mo dẹ̀ ń dá rẹ́rìn-ín pé ṣé mi nìkan ni mò ń gbọ́kọ̀ tí karambani yìí sọ. Now, ẹ kì í sáré ka eléyìí kí n tó bọ́ sí ìpele kejì, torí ibi nǹkan mẹ́ta ni mo mú wá fún yín as e dey hot. Punch newspaper yìí, eléyìí ṣe pé wọ́n ní headline: "Ex-governor's aide linked to kidnap syndicate in Katsina." A former senior adviser, special assistant on community development, Nura, orúkọ ẹ̀ Nura Gawa, ẹni tó ya picture yẹn, Ẹ̀ṣá Aliku, ó dàbí Fúlàní ló bàbá Hausa, I don't know. The Katsina State government has confirmed that a senior special assistant on community development, Nura Gawa, who is currently being investigated over alleged involvement in a kidnapping syndicate, had earlier been suspended from office before contesting for the seat in the Katsina State House of Assembly. Ṣé wọ́n kí mo sọ tẹ́lẹ̀? Mo ní ìtorí gómìnà ṣe ń wò látijọ́ yìí, the moment tó lọ dupò House of Assembly, ṣe wọ́n pé automatically ipò tó wà yẹn, ó máa kúrò ńbẹ̀, wọ́n á fẹ́ lómi sí, just like Tádédìbú ṣe, tó jẹ́ Minister of Power, tó fẹ́ du governor Ọ̀yọ́ State, tó dẹ̀ lọ resign as Minister of Power, tó lọ du governor Ọ̀yọ́ State. Bẹ́ẹ̀ náà ló ṣe rí tó bá wà ní position kan. Governor nìkan, president nìkan ló lè jẹ́ president tó dẹ̀ tún máa jẹ́ Minister of Petroleum. President nìkan ló ní agbára yẹn, ló lè jẹ́ any minister tó bá wùn pẹ̀lú president tó jẹ́, because ó ní veto power, ó dẹ̀ ní immunity. Now, Gawa is among the suspects recently paraded. Ṣe pé gómìnà ò waste time, ó ní kó parade wèrè, òun ò condone nonsense. Irú àwọn gómìnà tá a fẹ́ ilẹ̀ Haúsá nìyẹn. Ó dà pé lè ṣe gbé bẹ́ẹ̀ nítorí gómìnà tó wà ń bẹ̀ tẹ́lẹ̀, olórí burúkú ni. Now, kẹ́kẹ́ n tún mú láti second paragraph. Gawa is among the suspects recently paraded by the Katsina State Police Command over the alleged kidnapping of an 8-year-old, ọmọ ọdún 8 boy at Sardauna Estate in Katsina Metropolis. Ṣé ń gbọ́? Ọmọ ọdún 8. This is contained in a statement by the Commissioner of Information and Culture, Salisu Zango, on Sunday. Ìyẹn ìjẹta. He said Gawa had previously been suspended by the government over alleged diversion of empowerment material meant for community in Batsari Local Government Area under the state Community Development Program. Wọ́n ti suspend ẹ̀ gan tẹ́lẹ̀, bóyá bá bẹ̀bẹ̀ tó fi padà wá ni. Wọ́n ní àwọn relief material, relief equipment bí owó, bí rice, bí ẹ̀wà, nǹkan nǹkan tó ṣáàdì kó fi ṣe relief fún gbogbo ìlú tó jẹ́ SA London, fún gbogbo the whole of Katsina State, because òun ni ó jẹ́ special adviser on cultural kìnìkan kìnìkan. Owó tó ní kó fi jẹ́ kára tu gbogbo ìlú Katsina, ó dẹ̀ mú owó yẹn.
Ó lọ fi ń tọ́jú àwọn Fúlàní terrorist. Gbogbo àwọn palliative nǹkan nǹkan, ó lọ kó fáwọn afẹ̀míṣòfò. Nítorí kó fáwọn aráàlú, ó lọ kó fún àwọn ajínigbé tó ń bá ṣiṣẹ́. And this is a person bóyá ń ṣe yẹn náà, ó tún lọ fún House of Assembly. Ṣe rí i pé wàhálà ti wà, wàhálà ti wà gidi gan ni o. Tẹ́ bá mọ̀, wàhálà ti wà. Ṣèbí tiẹ̀ la rí, ṣèbí nítorí pé Ọlọ́run tú àṣírí tiẹ̀ ni. Àtìgbà tí ìwẹ̀kùn ti dé báyìí, ah, ọmọ ẹ lè try success tó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Olóyè Sunday Igboho sọ wọ́n náà wọ́n nígbà tí lọ sí anywhere tó bá àfi tó bá kọ́ wọ̀n hàn káwọn wọ̀ bẹ̀. Gbogbo ànìkan tó ń sọ yé pérépéré. Bí gbogbo èèyàn mọ̀ Ìgbòho, èmi mọ̀ Ìgbòho. Mo fẹ́ lè sọ pé lẹ́yìn ìyàwó àtàwọn ọmọ àtàwọn ọkọ, mo fẹ́ lè sọ pé ó lójú ẹni tó túmọ̀ wọ́n ju mi lọ. Ó lójú ẹni tá a jọ ń sùn, tá a jọ ń jí everyday. Mo mọ àrà tí wọ́n ń dá. Is a good man. Olóyè Sunday Igboho wá kankan o kọjá ń pé kọ́mọ mẹ̀kúnnù ní àlàáfíà. Wọn wá owó, wọn wá ipò, wọn wá kinní kan. Bàbá Tinubu tó fún ọ ní license láti jẹ́ kí security group wọn lè gbébọn tó bá wù wọ́n gọ̀ náà. Ìjọba ló fún Tompolo ní license ìbọn, ìjọba ló fún Asari Dokubo, ìjọba ló fún point and ẹ ẹ ẹ ẹ kill ẹ ẹ kí ló kọ máa iná o, point and kill àbí kí ló ń pè, oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn tí mo dẹ̀ ń dárúkọ yìí, wọ́n ti pè fún separation of Nigeria kó tó di pọ́ fún wọn ní security yẹn ní region wọn. Àwa Yorùbá nìkan tí wọ́n máa ń yọyẹ́. Gbogbo South South tí wọ́n ti ní àwọn tíjọba fún ní license, títí kan General sàbújá, General sàbújá, ẹ̀rọ àwọn AK-47, AK-49, machine gun tó gbé dìde. Ó tún ní, ó ní gunboat tó yẹ pé ní ẹjọ́ mẹ́ta ẹ̀tọ́ gbọ́ formation fún àwọn Fúlàní bọ̀ ní South South, òun ló dìde. Ó wá jẹ́ combination of private security. Asari Dokubo kọ́ mọ́lẹ̀, Tompolo kọ́ mọ́lẹ̀, General sàbújá kọ́ mọ́lẹ̀, gbogbo wọn dẹ̀ pa ọmọ wọn papọ̀. Wọ́n fèsì àwọn tó lọ ń bọ̀ yẹn, gbogbo wọn ni wọ́n wà tí wọ́n fún ẹyọ kan. Kò dẹ̀ sí ẹni, kò sí kankan náà àwọn ọmọ wọn tí ìbọn bà tó pa, àyàfọ̀ àwọn tó kọ́ ní tó ní bullet injury ó tán. Ọ̀pọ̀lọpọ̀ wọn kọ́ lára wọn ti yá padà báyìí, tó tún ti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ní South South. Nísìnyí báyìí, wọ́n ti ṣíjú lé South West. Bàbá Tinubu dẹ̀ mọ̀ wípé ọlọ́pàá nìkan ò lè dá sí. Bàbá Tinubu mọ̀ pé ọkàn àwọn balẹ̀ lórí Ìgbòho. Ṣe ò péré ni kí president tó kó tó approve firearm fún security group? Do you think it's a joke? Ṣe mọ process kan tó máa ti ṣẹlẹ̀? Olórí púpọ̀ wa ń jáde ní ẹ Ìgbòho, character like Ìgbòho, kíníkan kìnìkan. Ṣé Ìgbòho ṣe tó Asari Dokubo ni? Kí ó yà sọ nǹkan tí Ìgbòho ṣe, sọ ohun tó ṣe, dárúkọ èèyàn kan tó mọ̀ tí Ìgbòho pa nígbà tó ń pè fún Yorùbá Nation. Ṣọ́kógun lọ sí government house ni? Ṣé wọ́n ṣe síta tó ní? Ṣé wọ́n pa àwọn èèyàn nílùú ni? Ṣé wọ́n fara ní àwọn èèyàn ni? Èèyàn mélòó ló gbọ́ pàwọn àtàwọn tẹ̀lé Ìgbòho ti pa nígbà tá à ń ṣe rally? It's a peaceful rally. All gbogbo àgbáyé ló pàtẹ́wọ́ fún Ìgbòho. Torí ẹ̀ ni wọ́n ṣe make sure wípé gbogbo country all over the world wọ́n fún olóyè Sunday Igboho ní recognition pé you can come to our country without visa, anytime, any moment, forever and ever. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Wọ́n fún wọn ní recognition yẹn. Kò sí ìlú tí Ìgbòho fẹ́ lọ sí, dandan kọ́ ni kó gba visa. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín, dandan kọ́. Mi tí ì rí ìlú náà. Ẹ̀rí passport tó wà lọ́wọ́ wọn ni. Táwọn kan bá máa sọ̀rọ̀ sí wa ní ẹ máa fi tú àṣírí Ìgbòho. Eléyìí sọ pé wọ́n ń tú àṣírí. Olóyè Sunday Igboho fún ara wọn fẹnu wọn sọ lójú gbogbo ayé. Kò sí àṣírí kankan nínú yẹn, kò sí àṣírí kankan. Níbi tọ́lọ́run kẹ́ olúwa mi dé, torí pọ́lọ́run rí i pé wọ́n fi ẹ̀mí wọn, wọ́n fi jà fún ilẹ̀ Yorùbá, lọ́lọ́run náà ṣe ṣègbọ́n lábàtàbàtà ẹ fún wọn. Ẹ̀rí passport ọwọ́ wọn ni, security passport láti Germany. Ohun tó yẹ kí Nigerian government ṣe nìyẹn.
Ọmọ yìí o, anywhere tó bá ti ń operate, ẹ gbọ́dọ̀ fọwọ́ kàn. Bóyá tó wá jẹ́ pé Yorùbá Nation là ń ṣe ń gbà yẹn káàkárí àwọn àgbààgbà, àwa sì wà ní Yorùbá Nation. I'm speaking for myself. Gbogbo ilẹ̀ mọ̀ pé no going back ni. Àwa ti ń pariwo pé ìlú ò dáa ká àtẹ̀ tí lálàá, àìtí lálàá pé oyún Yorùbá Nation no àti wọn ì tí bí ẹni tó fẹ́ lóyún Yorùbá Nation nígbà táwa ti ń pariwo pé ní era táwa yìí ni o, nígbà tèmi ti ń pariwo pé ìjọ ìlú ò dáa, ìjọba ń bá wa jà, wọ́n ń ba tiwa jẹ́, wọ́n fi poverty fi control wa. Nígbà yẹn ni mo sọ pé mass burial for all our leaders. Fídíò tí mo ń sọ yìí á ti fẹ́ wọ 20 to 18 years, 15 years ago. Ẹ lọ wo face mi nínú fídíò yẹn. Èmi mo ṣe fídíò yẹn kẹ́ lè mọ̀ pé àwa ti láyà bíi ju kìnìún lọ kó tó di pé everything di ẹ̀rọ. Òun ló fà á tó fi jẹ́ pé nígbà tí wọ́n mú olóyè Sunday Igboho tó wà Benin Republic, gbogbo media, 99% media, wọ́n dákẹ́ ni fẹ́m. Èmi mo fẹ́ lè sọ pé èmi nìkan ni mo ń pariwo lẹ̀ Yorùbá gbà yẹn, tí mo lọ gbé ọmọ Kútọ́nù kan tó gbọ́ French, tó gbọ́ Egun, tí mo ní kó máa translate fún mi, kó máa bá àwọn gbà yẹn. Tà náà là ń fèsì táì tí mọ̀ pé aláàánú wa ni President Talon is our helper. God bless President Talon. God bless the current president of Benin Republic. They are good people. These are politicians. Olóṣèlú làwọn yẹn, wọ́n ń ṣe ọ̀jẹ̀lú. Ẹ gbogbo àti máa ṣe ń pariwo ni ó ti pẹ́. Kí ni wọ́n ti fi lò mí tán? Ọlọ́run dẹ̀ ṣe ẹ̀yin tẹ́ ń tẹ̀lé mi látijọ́ yìí, tẹ́ ti wà pẹ̀lú mi for more than 10 years. Ẹ rí i pé látìgbà tí Yorùbá Nation ti bẹ̀rẹ̀, gbogbo wọn ṣe ń fowó lọ̀ mí, tó ń fi gbogbo ẹ̀ lọ̀ mí, gbogbo ẹ̀ ni wọ́n ń pariwo lórí social media. Inú mi dẹ̀ dùn nígbà tó máa dárúkọ àwọn tó gbá àwọn èèyàn ní movement náà tí ẹ̀ dé sàkání mi débi tó máa pe orúkọ mi mọ́, because àwa ò ṣe Yorùbá Nation nítorí ipò, a ò ṣe nítorí nǹkan tá a fẹ́ jẹ níbẹ̀, a ò ṣe nítorí owó. Tó bá sọ pé àwọn olórí kan, Fúlàní cabals, kọ́kọ́ fowó lọ èèyàn nínú movement, mo fẹ́ lè sọ pé mi ní number one, because ẹnìkan tó jẹ́, tẹ́ bá wọ́n ti dáadáa, ẹnìkan tó jẹ́ president media àgbà kan, bàbá Òsínì, ọ̀rọ̀ kan ṣe bí ọ̀rọ̀ láàrin mi àti wọn lórí ọ̀rọ̀ òṣèlú yìí náà, tí mo bá wọn fa wàhálà gan, tí yẹn fi lọ, táwọn ìṣá bá mi sọ̀rọ̀, wọ́n bẹ̀ mí, wọ́n ṣe gbogbo adẹ̀ x ọ̀rọ̀ yẹn tá àtẹ̀wá mọ̀ pé gbogbo ẹ̀ máa padà rí bó ṣe rí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olóyè Sunday Igboho fìgbà ọkọ̀ fọmọ Yorùbá lẹ̀. Òun mẹ́ ń sọ pé àwọn kan wà tí iṣẹ́ òye, ọ̀rọ̀ òye wọn. Ìgbòho join APC, Ìgbòho tí wọn bá ṣe ti bàbá Tinubu, ta ló fẹ́ fún wọn license yẹn? Ẹ̀yin èèyàn, ẹ má jẹ́ ká máa fi gbẹnu sọ̀rọ̀. Ẹ try láti máa understand. Tẹ́ bá rí ẹni ìgbésẹ̀ tó lóye Sunday Igboho gbé tí ò bá yé yín, ẹ lè pe èmi tí mo jẹ́ kan náà àwọn ọmọ wọn, tí mo jẹ́ kan náà àwọn closest ọmọ wọn. Àlàyé tí ò bá yé yín, màá ṣe fún yín. Aláàánú ilẹ̀ Yorùbá lóye Sunday Igboho àti bàbá wa Ọláyọmí Kóìkì, my mentor. Aláàánú ilẹ̀ Yorùbá láwọn méjì tí mo dárúkọ yẹn. Aláàánú pọ̀ o, lára wọn lèmi náà o, ṣùgbọ́n àwọn tó yẹ pé tiwọn ó wà obvious débi pé wọn kì í sùn. Ọláyọmí Kóìkì, wọn kì í sùn. Tẹ́ bá pe Kóìkì láago 5 ìdájí, wọn á gbé. Bẹ́ẹ̀ pè wọ́n láago 4, wọn á gbé, aago 3, aago 1, just like me. Òun ló yẹ jẹ́ pé footstep wọn ni mo fẹ́ mo follow as my mentor. Èmi náà mi ò fi bẹ́ẹ̀ sùn bẹ́ẹ̀ yẹn. Ìwọ tó bá jàjìjàgbara, o gbọ́dọ̀ wà lápọ̀. O gbọ́dọ̀ máa sùn káàkiri bẹ́ẹ̀ tó ṣépè fún. O ò dẹ̀ gbọ́dọ̀ máa tẹ̀lé obìnrin yẹn ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ti ń sunkún sìn. Àwọn ọmọ tí kò recruit, ó kàn fẹ́ lọ pa wọ́n dànù ní kíní kan. Ọdẹ bí tí nílẹ̀ pé Ìgbòho ni. So Ìgbòho á kàn káwọn ọmọ jọ, wọn á kàn kó wọn wọnúgbó just like that. Àbá ẹ fẹ́ mọ̀ ìdí abájọ ni, ẹ sì lè mọ̀. Tẹ́ bá dẹ̀ lè dáadáa nísìnyí, bàbá wa Pásítọ̀ Tíbẹ́tà, wọ́n ti sọ ìtújọ́rọ̀, wọ́n ti parí ọ̀rọ̀ yẹn.
Fáwọn tó sọ pé ẹ ṣèbí wọ́n ti approve security group fún, kí ló tún dúró de signal ìjọba fún? Ọ̀lẹ ni, olè ni, kíníkan kìnìkan igbá kan, pé ó ti mọ̀ pé ìjọba ò ní fóun ní permission ló ṣe ń béèrè. Wọ́n ní ẹ ṣé ní 2021 ṣé wọ́n béèrè permission kíníkan kìnìkan. Ohun tí mo fẹ́ wá sọ, bàbá wa Tibetan ti sọ, wọ́n ní ẹ lè fi tìgbà yẹn fi wé tìsín. Nígbà yẹn ẹ̀gbọ́n ẹ̀ lọ pa. Ṣé èèyàn máa pa ẹ̀ ànírú ẹ̀ lágbára Ọlọ́run? Ẹnìkan tí mo mẹ́ tó ṣe á pa ọ̀tá ẹ̀gbọ́n mi, màá wá ní mo lọ ń fẹjọ́ sùn kí tó bàjá. Nígbà tí mo dẹ̀ tún wá mọ̀ pé iṣẹ́ ọwọ́ ò tún dáa, pé jàǹdùkú ni, afẹ̀mí èèyàn ṣòfò ni, ajínigbé ni, tí mo dẹ̀ mọ̀ pé gbogbo èèyàn ló ń bẹ̀rù ẹ̀ all over Nigeria, gbogbo àwọn alágbára ló ń bẹ̀rù ẹ̀, torí pé ó wà very very connected pẹ̀lú federal government. Ìyẹn nígbà yìí Buhari, ọdún 8 tí Buhari lò ẹ́, òfò àtàdánù ló jẹ́ fáwọn ará Ìbàràpá, Ìgàngán, Tápà, ìtẹ̀máwùlẹ̀ká, gbogbo Ìbàràpá méjèèje, gbogbo ìlú tó wà lọ́yọ̀ọ́ State, orí burúkú ni ìjọba yẹn jẹ́ fún wọn. Olóyè Sunday Ìgbòho kan náà ni wọ́n restore peace sí gbogbo àwọn ìlú yẹn. Àwọn ìlú tí mò ń darúkọ nísìnyí, kò sí Fúlàní tó bí aláìyá ẹ̀dá kó wọ ọbẹ̀ kó fẹ́ lọ jíyàn gbé tàbí pààyàn, kò ní ṣe bẹ́ẹ̀ mọ́ tó bá lọ́pọ̀ àti tún ayé wá, torí àwọn èèyàn nípa wọ́n á mú wọn fà á níjọba lọ́wọ́, wọ́n á dẹ̀ make sure wípé wọ́n fẹ̀yìn tí àgbà wọ́n pa, pé ìjọba pa. Yes, torí tó bá ṣe fọ́lọ̀ ọgbọ́n ẹ̀ ṣe ń gbà yẹn, wọ́n á máa pọ̀ sí i. Olóyè Sunday Igboho wá kọ́ wọn lọ́gbọ́n ọnú, bóyá ẹ ṣe kí irú ìbọn wo ló ń gbé wá ká yín mọ́, AK-47 náà àbí àti machine gun, bóyá ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, àá káwọn kan tí ò tiẹ̀ jọjú tẹ́pẹ́ lómi gan lè má nu 500 nínú wọn bó ṣe sọ lọ. Gbà díẹ̀ kó lè ṣe nǹkan tí olúwa mi ní kó ṣe, gbogbo ọlọ́kọ̀ fàmọ́ ara wọn gbé ó múnádóko. Ìgbà yẹn ni wọ́n ṣẹ̀ṣẹ̀ gbà pé táwọn Fúlàní bá ti wá sínú ìlú yìí o, ẹ máa lé wọn padà. Ẹ kẹ lọ bá àwọn olúwa mi olóyè Sunday Igboho. Ọkọ̀ dẹ̀ tí wọ́n mọ́ DSS, ọkọ̀ dẹ̀ tí wọ́n mọ́ ọlọ́pàá, mọ́ army àti gbogbo vigilante group tí ó kì í ṣe Fúlàní ló ẹ̀ẹ́dì ẹ̀ l'Àbújá. Torí vigilante tẹ̀ ń wò yẹn, ẹgbẹ́ vigilante ẹni tó jẹ́ olórí wọn pátápátá náà. Kó tó di pé àwa carry the way, ẹ jẹ́ kí n sáré parí nǹkan tí mò ń kà fún yín lẹ́ẹ̀kan. According to the statement and suspected mastermind of bandit syndicate suspended as governor in earlier before contesting. Ó túmọ̀ sí pé wọ́n tiẹ̀ ti gbé dànù gan kó tó di pé ó lóun fẹ́ lọ fún House of Assembly. Wọ́n lé ní. Ìgbà táwọn ọlọ́pàá dẹ̀ ti rí i pé kò sí kinní yẹn mọ́, immunity àbí kankan tẹ́ni tó ní tó ń bá ṣiṣẹ́ tó ní pé kò sí lórí ẹ̀ mọ́ nísìnyí, àfi governor tó bá fẹ́ yí orúkọ ẹ̀ mọ́ ẹrọ̀fọ̀ ló máa lóun gbèjà irú ẹni bẹ́ẹ̀ yẹn. Now, the suspected mastermind of kidnapping syndicate, Nura Aliyu Gawa, involving in the kidnapping of an 8 years old boy at Sardauna Estate in Katsina Metropolis, has been suspended as SSA, Senior Special Assistant on Community Development to Katsina State Governor, His Excellency Malam Dikko Umaru Radda, PhD CON, earlier before his intention to contest for the seat of sorry, to contest for the seat of member and Katsina State House of Assembly in Batsari Local Government Area of the state. Nura Aliyu Gawa was suspended by the state government for his involvement in the diversion of empowerment material meant for distribution to communities in Batsari Local Government under the state government Community Development Program. Governor Malam Dikko Umaru Radda of Katsina State described the activities of the gang as unfortunate, particularly As it involves a profile individual who even contested for the position of member of State of Assembly. Rather commended the police, ìyẹn governor yẹn, ó commend the police, the state police command and other security agencies in the state for their commitment to secure the state. He then called on the public to support the government effort by providing information and reporting suspicious activities to the security agencies. Another paragraph. It should be a recalled that the Katsina State Police Command has paraded suspects linked to the kidnapping syndicate involving the abduction of 8-year-old boy in Katsina. Ṣe pé ọ̀dájú olórí burúkú gbáà ní ọmọkùnrin yìí, ọmọ ọdún 8. Nígbà tí mo tiẹ̀ sọ ọmọ ọdún 8, ọmọ ọdún 1, ọmọ ọdún 2 tó kó lọ́yẹ̀ náà nǹkan kí lè wọ́n bá wọn ara bíi ohun tó fẹ́ ṣe lélẹ̀. Ṣe pé wọ́n ń tẹnu mọ́ pé Governor Ṣèyí Mákindé làwọn fẹ́ bá lọ́rọ̀? Ìdí ni wípé èmi fura lára condition tó máa gbé Governor Ṣèyí Mákindé sí òun ni pé kó sign Sharia law. Mo kàn rò ní o, torí nísìnyí ohun tá à ń gbọ́ ni pé wọ́n tún ti mú àwọn mẹ́ta sí lẹ́yìn àwọn mẹ́fà tí wọ́n mú jọ́ kìíní àná. Wọ́n tún ti mú àwọn mẹ́ta sí ní alẹ́ àná yìí, ìyẹn àwọn ọlọ́pàá Ọ̀yọ́ àti gómìnà Ọ̀yọ́. Wọ́n lásìkò wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Nǹkan kan tọ́kàn ṣe tèmi ò nífẹ̀ẹ́ sí ní 2 days registration ultimatum. Anybody tó bá fẹ́ gbèjà ìjọba, any security group, ó gbọ́dọ̀ wà register láàrin ìjọ 2. Ẹni tí ò bá sí nílé ńkọ́? Ẹ tiẹ̀ wò pé àwọn kan wà tó pẹ́ lè má sí ilé, àwọn kan wà tó yẹ pé wọ́n tiẹ̀ mọ̀wé. Ohun táwọn ọmọ wọn bá lọ sọ fún wọn lé ló ń gbọ́, tó dẹ̀ jẹ́ àwọn olórí security group tó dẹ̀ lógùn bí àpáàrà, tí wọ́n dúró de ìbọn àbí kankan tí ìbọn fẹ́ fún wọn, tí wọ́n máa gbé ọ̀fẹ́ pa látẹ̀kọ̀, wọ́n fẹ́ lọ sóńdó, láàrin ìṣẹ́jú báyìí ẹ̀ẹ́dẹ́jú wọ́n ti wà lóńdó. Ọgbọ́n inú àwọn baba ńlá baba wa ni. Kí ló wá ṣẹlẹ̀ sí wa, ṣẹlẹ̀ sí wa lè ní? A fẹ́ jẹ́ kí gbogbo ẹ̀yin ọba aládé kẹ́ lọ mọ̀ kankan o. Àwọn baba ńlá baba yín, wọn ò gba Fúlàní láàyè, wọn ò gba ṣẹ̀ríà láàyè lẹ́yìn ṣe lè débẹ̀ ìjọba lénìí o. Tẹ bá fọwọ́, tẹ bá gbàbọ̀dé fúnlẹ̀ Yorùbá, àwọn ọmọ ọmọ yín tó ń bọ̀, wọn ò lè gbóòórùn ọba mọ́ o, torí kò ní síkan tó ń jọba mọ́, emir ló máa wà. Ṣèbẹ́ nǹkan tó ṣẹlẹ̀ sí wọn nílẹ̀ Haúsá, bí eré bí eré, wọ́n dẹ̀ take over gbogbo ilẹ̀ Haúsá mọ́ Haúsá lọ́wọ́. Àwọn Haúsá ṣe ń jà ribiribi nísìnyí tó ń take charge. Ǹjẹ́ àwọn ọmọ Yorùbá take charge? No. Ẹni tó lọ tún wá fẹ́ lò fún wa, a tún kọjú ìjà sí, a tún bẹ̀rẹ̀ sí ní bu, à ń sọ̀rọ̀ sí, à ń discourage ẹ̀. Tí ó bá ṣe pé ó jẹ́ ẹni tọ́lọ́run ń gbé dìde ni, á ti jáwọ́ ní ọ̀rọ̀ Yorùbá. Gbogbo tọ́sí tọ́sí yìí táwọn Fúlàní ṣe yẹn, ìbẹ̀rù Ìgbòho ló fà á. Nísìnyí torí Sunday Ìgbòho ti announce pé pẹ́pẹ́sẹ́ o, ìwẹ́kùn o, bàbá Tinubu ti buwọ́lù láti lè máa lo firearms. Àwọn dúró de order tó máa fáwọn táwọn fi máa wọnú reserve forest, torí àwọn mọ̀ pé ibẹ̀ ni gbogbo àwọn ọmọ yẹn máa wà. Àwọn ọmọ tá a lè ń sọ̀rọ̀ wọn, underground ló máa kó wọn sí. Mo sọ ọkọ fún yín, mo ní agbá àwọn intel kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí wọ́n ní wọ́n ti kọ́ underground estate sí gbogbo forest ilẹ̀ Yorùbá. Underground estate, mi ì lè sọ pé kò rí bẹ́ẹ̀, because these people are working in hand with China and some country of the world like France and etc. Tó ní òkè tèmi military regime ni wọ́n lò, àbí wọn ò fẹ́ àwa mọ́ ìlú wọn, àwa tá develop ìlú wọn, àwa tá ṣe gbá, àwa wọn ò fẹ́ wa mọ́, àbí ẹ káàárọ̀ dáhùn náà wà dà wọ́n láàmú síbi tápá wọn ò ní ká. Ṣùgbọ́n orí yí padà, ìlú yí padà. Gbogbo àwọn tí wọ́n kó wá bẹ̀, òkú ẹlẹ́jà ń tà. President Traore, Ibrahim Traore, ó give order lẹ́sẹ̀kẹsẹ̀, ó ní kẹ́ni àmì má lọ sí battlefield o.
Kọ́ má lọ sí anywhere. Technology ló máa ṣe gbogbo iṣẹ́ yẹn. Kò ní sí pọ́n ambush army mọ́, kò ní sí pọ́n ọlọ́pàá army mọ́ checkpoint wọn mọ́. Nígbà tó bá débẹ̀, tẹ́ bá bẹ́ anybody, tó dẹ̀ jẹ́ pé àwọn drone ti wà standby níbẹ̀. Drone kan wà, drone àdó olóró wà, drone net wà tó máa ta net yẹn pọ́m, tó máa kó gbogbo yín. Ìwọ tó bá wà ní ìwọ̀n ẹsẹ̀ 20, 50 gan, net yẹn máa attract yẹn, á dàbí flesh magnet. Mi mọ̀ bẹ́ẹ̀ gbọ́ nǹkan tí mò ń sọ yìí láti bàbá mi. Flesh magnet, breeding magnet, bloody magnet, tó yẹ pé anywhere tẹni tó bá ń jọ máa dárí ohun bá wà pé èèyàn ní ẹ́ o wà ń bẹ̀, drone tó ń gbé ìbọn àtàdó olóró, ó máa detect ẹ̀. That technology is a gbọ́ pé China ni wọ́n ti gbé wá. Traoré ó pa wọ́n nígbà tí ògùn bá pajá, nígbà tí mọ́tò bá tẹ ajá fọ́ tó ṣe pím, tí gbogbo fún ẹ̀ dà síta, tí gbogbo orí ẹ̀ ti fọ́ jágbajàgba, tí ò lè ṣe kankan mọ́, tí gbogbo eyín ti ká, ayé ẹ̀ ti bàjẹ́. Àní pè lájá gan mọ́, millipede la máa pè, torí pé millipede kò lára lọ títí, kò ní kankan tó fẹ́ lù sí kẹ́ lè mọ̀. So now, a tún dúpẹ́ lọ́wọ́ bàbá wa gómìnà Ṣèyí Mákindé fún gudugudu méje yàyà mẹ́fà tó ṣe lánàá yìí. A gbọ́ formation kan pé àwọn local hunters, kò ń ṣe àwọn ọdẹ apẹran o, àwọn local hunters pẹ̀lú àwọn forest guard, wọ́n ń lọ, wọ́n kàn bẹ̀rẹ̀ sí ní gbóòórùn àwọn ọmọ táwọn ọmọ ń ké tí wọ́n ń ṣe owó kíníkan kìnìkan, ẹ̀jẹ̀ má pa wá, tó túmọ̀ sí pé àwọn tó kú sàkání yẹn ló wà. Àwọn ọlọ́dẹ ìbílẹ̀ ní káwọn ọlọ́pàá padà tàbí kọ́ park mọ́tò wọn tàbí ọ̀kadà, kọ́ má jẹ́ kí ariwo yẹn kó dé.